Justice for Imole, justice for Mohbad. Dem say wetin an elderly man sit down see, even if you climb the most tallest of all iroko tree, you no fit ever see am. My people, no be God na im go bless Papa Mohbad wey im stand on top of this matter gidigba, dey move from one place to the other, make sure say im fit get person wey go give am listening ear, give am this justice wey im dey talk. Omo, no be small thing o. Na for this very update, una go hear from Papariano as im invite Darosha come im show live, where Darosha talk plenty things wey Wunmi do, wey be say even we, we no ever believe say he and Wunmi go be padi padi reach this extent wey be say Wunmi go open up tell am these things wey im come dey tell us like this. Omo, no be small thing o, my people. Who talk say God no dey, make e come hear this story. My people, make una gather, make we hear this matter as e dey hot. This one na Darosha live for Papariano show. As I dey tell una like this so, Darosha don expose everything right from the beginning, how the matter take start till the very end wey dem kpai Mohbad. No be small thing o, my people. Inside life, things dey happen. Make God come down, come help us. Make we gather watch am as e dey hot. But before then, make una no forget to subscribe to this channel, click on the notification bell so that anytime wey we bring tori tori like this, na una go be the first wey dem go notify. To my returning subscribers, God will continue to bless you all for always supporting this brand. Please share this video so that other people too will hear from this update. Make dem fit know how Mohbad justice take dey go and how dem take dey expose Wunmi, all her hidden secret, how dem take expose am for inside this video. Make we gather, make we watch am as e dey hot.
A ti sọ fún yín, anybody from now on who insult Mohbad father, tí a bá rí Dawa Class mú, King White mú, àbí Pythagoras, àbí TikTok lawyer wèrè ara ẹ̀ tí mo tẹ̀rọ bóyá òun náà mọ law tó lọ ń ṣe yamayama, tí àwọn yẹn tí a bá rí wọn mú, èmi inú yẹn ẹ máa fẹ̀mí yín di ni. So guys, as I said, please, anybody from now on insulting Mohbad father, okay, on any platform, insulting the man, please just try to make sure you know them. We have a job for you. Okay, we want to serve them petition. A fẹ́ serve wọn petition. Ó ń gbọ́ àbí? Kó máa gbọ́, kó máa sound létí ẹ̀. We want to send you guys who know them. I don't want to deal on the air. Let us deal on land. Let them feel something. Like King White now has been running from few days now. He couldn't go home. People who know him, they say they don't see him around. He's been running up and down, helter skelter. That is good for him. All right. Dawa Class, keep hiding. All right. Ìwọ stupid Pythagoras tó pera ẹ, ìwọ náà ó lọ bá àwọn gangs, àwọn payanpayan àbí? Ìwọ ló máa ń read law fún wọn àbí? Kò sí problem. A máa pàdé ní court. All right. But ká tó pàdé ní court, wàá understand, wàá mọ nǹkan tó ń bẹ. O fẹ́ mọ nǹkan tó ń bẹ àbí? Ṣebí àwọn ẹlòmíì kan máa ń wo, I dey play àbí, e dey be like say I dey laugh. Na so e go dey be like say I dey laugh. E dey be like say I dey play àbí? E dey be like say I dey play. E dey be like say I dey laugh. No wahala. We go see whether one person dey wey be say one wey know wetin somebody no know. I wan know how all of us take dey somewhere, we grow for somewhere, born for somewhere, dey there dey live. And e get one thing wey you wan do wey be say we no know. You go do that thing wey dey your head. Ayé King White máa bàjẹ́ ni, ìyá ẹ̀ máa l'accident ni. Àwọn nǹkan tó ní pé ó máa ṣe láti September yẹn tó ò rí ṣe yẹn, a máa ṣe báyìí, àwọn location, ìyá ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ayé ẹ̀ máa bàjẹ́ lójoojúmọ́ ni, a máa l'accident, wàá máa kú ni. Wàá kú, wàá tún dú, wàá tún máa tún kú ni. Any of them that mention Mama Mohbad, Baba Mohbad o, please forget about Mama Mohbad. Any of them that mention Mama Mohbad, all Baba Mohbad, sorry, I can say Mama Mohbad. Okay. Mama Mohbad, kí ló dé? Kí ló dé, Mama Mohbad? Okay, any of them that mention Mohbad father, that is insulting the man, all I need from you is to get their location. Get their location. The money is on the line. 10,000, 500K, 1 million is on the line. Please, just get. I want you who is there so that you can help us lead it. Okay, you can help us direct people that will come and serve them later, because we want to deal by law. In this country, we don't have to threaten people. We don't have to be violent, you know, by law. But what we can do, we can tell people that we are looking for them to send them petition. We want to give them petition. All right. So for us to give them petition, we must know their location, where their papa and their mama dey stay. We must know where their brother dey stay, their pikin, mọ̀lẹ́bí wọn. We must know where they are living.
So please, any of you tẹ́ bá mọ ibi tí wọ́n ń gbé àti ìwèrè òṣìṣẹ́ yẹn, Pythagoras, orí ara ẹ ní ìsìn pé o ti ba ayé ẹ jẹ́, ayé ìyá ẹ ti bàjẹ́. Wọ́n rán ẹ lọ sí school kó lọ kọ́gbọ́n. Ìwọ lọ kọ́ àṣìṣe, o lọ kọ́ àṣìṣe, báwọn yẹn wọ́n máa ba ayé èèyàn jẹ́. Ẹ́ kí ló mọ̀ ní law? Your papa, your mama, wetin you know for law? Alright, I dey expect me you dey get sense. O wá lọ fún àwọn ọmọ yẹn lọ́wọ́, o wá lọ sọ fún wọn pé kọ́ máa bú bàbá Mohbad. Ìwọ lẹ́nu ìyálà bàbá kù, ìwọ Pythagoras, eh? Your days are numbered. Ìwọ ṣebí ìwọ ló ń ṣe yamayama àbí? Ìwọ ló ń ṣe rádaràda. Ṣebí orí ayé ẹ, you see your life àbí? Your life, ẹ máa fẹ̀mí yín di ni. Ṣebí ẹ fẹ́ wá ìjà ìlú, ẹ fẹ́ wá ìjà fracas. Ṣé lè stand fracas? Tí fracas bá bẹ̀rẹ̀, ṣé lè stand fracas? Ṣé lè stand fracas ṣá? Ẹ drop your location tẹ́ bá lè stand fracas. Káwọn ayé kan wá bá ẹ, kan wá fún ẹ petition. Yálà ìyá bàbá ẹ, ẹ̀yin lọ́lọ́ ẹ̀ ń bá Mohbad àbí Pythagoras àbí TikTok of lawyer àbí kí ló ń porúkọ òṣì ẹ, òṣì ọmọ rádaràda. Ẹ máa sọ nǹkan tí ẹ mọ̀ lẹ́nu. I create a scientific platform. Come, let us rub mind together. Let us help this family solve their issues. Let us speak reasonably. All you guys will be doing is defend Wunmi, defend Wunmi. Wunmi will come among you guys. You guys will never ask Wunmi question. Wunmi, what happened? I mean, tell us. We trust you. If Wunmi is innocent and you guys trust Wunmi, why is she scared to speak? Why is she scared? What is kí ló fà tí jìnnìjìnnì fi mú Wunmi jìnnìjìnnì? Kí ló fà tó fi mú Wunmi? She's not innocent. Don't you understand? You stupid funking sticking minded people. Jìnnìjìnnì mú wọ́n mú Wunmi, jìnnìjìnnì mú báyìí kò lè sọ̀rọ̀ ni. Whenever she wants to speak, she's crying. You know, we didn't send Wunmi to kill Mohbad. We didn't send her. We didn't send her. If Wunmi was so proud, was so great this way, why didn't she use her force? All the money she's paying right now to defend herself, why didn't she use that to defend Mohbad? Why? Why didn't Wunmi call Abu Ebel at the time they were bullying Mohbad? Who did Wunmi call to rescue Mohbad? Because she was part of those that are bullying Mohbad. And the pressure Mohbad, they caused hypertension on Mohbad. Wunmi was once a Marlian. Once a Marlian, once a Marlian is always a Marlian. Do you understand? Once a Marlian is always a Marlian. That is straight for you. You go nowhere. The judgment of the Marlian is upon you. Ajá játijàti. Your papa dey hear am so for your ear. You dey hear am so? Your papa dey hear am so for your ear. Okay? Make your papa dey hear am, make e dey stand for your ear. Your papa, your mama, ìyá Wunmi, ẹ má ṣòfò ni. Jùmọ̀kẹ́, ẹ lọ bí ọmọ rádaràda. 20 years I no see mommy. 20 years I no see mommy Wunmi. 24 years, 20 years I no see mommy. 20 years I no see mommy. O ṣe ní máa bú bàbá Mohbad. O ṣe ní máa la ẹnu òṣì rádaràda nílẹ̀ Yorùbá. A dẹ̀ máa bú àgbàlagbà, ẹ dẹ̀ máa wòran. Anywhere they mention Baba Mohbad, anywhere, just make sure you know them. Unless we don't know them, they will be hiding. But how far can you run? Àwọn ayé wọ́n ti dá sí ọ̀rọ̀. Àwọn ayé wọ́n ti dá sí ọ̀rọ̀, wọ́n ti dá sí ọ̀rọ̀ yín. Please, any one of you who know where King White is living and King White mother and King White father, any one of you who know where they are living, okay, you are the one who can do this job. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín ni, Ọlọ́run mo fi bẹ̀ yín ni. If you know where Pythagoras, this stupid guy that call himself a TikTok lawyer, if you know where this guy is living, please, want to start the petition. I need to summon them. Una papa, una mama, yálà ìyá yín. Anybody insulting Mohbad father from now on, please come and take money. Okay, please help us locate them. Just locate them. I want to pay you money, please now. Money, owó ń waste na, ẹ̀yà wèrè ní owó ń waste.
Okay.
Hello.
Short, very short, my brother. The hand that they said tetanus enter, the Mohbad hand. Go and check Tenny Omologo recent video. That hand, ọwọ́ yẹn ti wà ní apá yẹn ti wà lọ́wọ́ Mohbad kó tó kú rárá rárá. Nígbà tó tiẹ̀ wà healthy normal normal.
Ìyá King White rádaràda, ó mọ̀ ń pawọ́ yẹn náà.
Even show
King White more than this stupid Pythagoras and our class. They know how that hand.
Show tí Mohbad lọ last.
They were Wọ́n wà nínú yẹn, wọ́n wà ń bẹ̀. Alọ́ wà ń bẹ̀ sẹ́, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Sir, ọwọ́ kankan kọ́ ló tiẹ̀ pa Mohbad. Apá yẹn ti wà lọ́wọ́ Mohbad tipẹ́tipẹ́.
King White ti wà ń bẹ̀ gan, ó ti wà ń bẹ̀ tipẹ́, you get am.
Ṣó ti yé yín? Ẹ lọ́wọ́
Ó ti wà ń bẹ̀ tipẹ́, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Apá yẹn ti wà lọ́wọ́ ẹ̀ tipẹ́. Try and watch Tenny Omologo video that he dropped 5 hours or 6 hours ago.
Ìyá King White ti wà ń bẹ̀ tipẹ́. Ìyá ẹ ti wà ń bẹ̀ tipẹ́, mo understand.
Ó ti wà ń bẹ̀ tipẹ́. I will watch it. Thank you very much.
I'm talking about, èmi sọ̀rọ̀ àpá àpá tó wà lọ́wọ́ Mohbad tó ní ó pa Mohbad.
Ní àti àpá àti King White tó lọ ẹ̀ ń bá Mohbad òun náà ti wà ń bẹ̀ tipẹ́, nǹkan kan náà ni wọ́n ti wà ń bẹ̀ tipẹ́, kò sí problem, ẹ ṣé.
Ó ti yé yín.
Yes.
So they know what they are doing. Ọwọ́ kọ́ ló pa Mohbad, ọ̀tọ̀ nìkan tó pa.
They know what they are doing.
You understand?
Ẹ má worry, ọwọ́ ayé máa bà wọ́n.
They know what they are doing.
Wọ́n ti tẹ́ lọ́wọ́ ayé. Àti wo ṣe fún wọn dé, àti wo ṣe fún wọn, àti wo pé yes, àwọn eléyìí wọn ò ní levels. Ayé dẹ̀ máa dojú wọn ni. Ah, ṣé kí ló dé? Kí ló dé? Èèyàn máa sọ ọmọ ẹ̀ nà ọmọ ẹ̀ kú, ṣé ọmọ yín ló kú ni? Ọmọ bàbá Mohbad kọ́ ló kú ni? Èwo pé kẹ́ máa bú bàbá Mohbad? Ẹ èwo pé kẹ́ máa bú bàbá Mohbad? Any of them who curse bàbá Mohbad, please just know their location. Wọ́n máa fi ẹ̀mí wọn dì ní. They will block it with their life and the letter will be written there. A máa fún petition pé Mr. Man, nǹkan bá ló ṣe eré iṣẹ́ lélẹ̀ ìwéré lọ bá rẹ̀, ẹ máa fẹ̀mí yín dì ní. On the 15 is coming. The Lagos State government, ìkanra Mohbad, ìkanra justice ti government ò fẹ́ fún Mohbad, a máa gbé sí lára ni. Everybody home, get ready, get ready. In fact, if the government don't give us justice, right, all these guys are the one that make it so that we don't get justice. All of them will put it on all of them. They are the one that will go for. They are the one that are the new justice for Mohbad. Mohbad will not die without anybody going with Mohbad. Ẹ̀yà wèrè ni. Mohbad máa kọ́, ẹ máa tẹ̀lé Mohbad ni, yálà ìyá yín, ìyá yín, bàbá yín, àmọ̀lẹ́bí yín, wọ́n máa tẹ̀lé Mohbad ni. Ẹ̀yà wèrè. If you know any of these kids, Dawa Class, Pythagoras, King White, okay, if you know where they live, anywhere, or maybe we'll meet in the court. This is direct to you guys. If you know anybody know where they live, I think you guys know law, right? You see, Mr. Pythagoras or stupid Pythagoras or your ìyá Pythagoras, mo máa ń wọ pé o máa ń sọ̀rọ̀ law àbí o máa advice ọ̀rọ̀ law. Ó yá kí èmi àti ẹ lè drag ọ̀rọ̀ law náà. Yálà kú bàbá ẹ, máa dò yálà kú bàbá ẹ, ó dẹ̀ máa ṣorí bú ni. Ìwọ tí mo rò bóyá, ìwọ tí mo fún láàyè tó ń wá sí báyìí tó dẹ̀ ń sọ̀rọ̀ lọ, tí mo ń gbádùn, tí mo ní pé àwọn èèyàn bí aristocrat lélẹ́yìí, àwọn èèyàn bóyá bí escape tó lè máa lọ́gbọ́n once once, as in escape yẹn gan, òun gan kó tó ya wèrè, ok, ó sì ń hùwà díẹ̀, ó sì ń hùwà tí ó sì ń behave kó tó ya wèrè, kó tó wọgbó. Mo ń wò pé àwọn eléyìí, pé àwọn eléyìí wọ́n wise a little bit, wọ́n wise, but for you not to understand the level of tension of what is happening in the society, for you to take all of this for joke and be defending the assailant, that means ẹ lọ́wọ́ ń bẹ̀ nìyẹn now. It means you have a hand in it. You are just pretending. Enough is enough. Ẹ máa jẹ ìyà yẹn ni. If government no give us, we go collect am for una body. Una dey mad. So guys, we have said it. Je vous ai dit, n'importe qui qui connaît là où le gars qu'on appelle Dawa Class habite, la location de Dawa Class, location de King White, location de Pythagoras, ou qu'il appelle TikTok Lawyer, il est là. Prenez son adresse et son location. Si on pouvait trouver la location, cette gars en train de déranger le justice système si à Mohbad, si on peut les trouver et on va les envoyer la pétition qui va les apporter en culte. On doit les trouver, on doit les avoir avec, on doit les trouver en culte. On doit trouver avec eux en culte. Pour ça, il y a les pétitions qu'on doit envoyer dans les locations. Pour ça, on est en train de demander toutes les gens qui connaissent les locations pour qu'ils nous donnent les locations pour qu'on puisse les servir cette pétition qu'on a envie de les donner. So again, what I was saying is that at the location, it is paramount. We must know the location of these guys with the tribunal. Merci beaucoup. À culte tribunal. C'est la même chose. Ah, pour ça, on doit trouver, on doit chercher les enfants ci. Ils sont malheureux, ils sont despicables, ils sont très, très mauvaises. Ils sont très, très, très mauvaises. Tu vois, et je les déteste. Je déteste les mensonges. Je déteste les tueurs, les tueurs des gens. Vous allez tuer les gens et vous allez commencer à traiter les gens encore. Très, très violence. Nous, on ne veut pas ceci. Ceci est très, très inacceptable. Non, on dit non. Nous, on dit non. Okay? Yes. So that is it. Wherever they are in the world, they cannot run. Maybe let me speak Chinese. Okay.
So, Wun Xiong Rai, Wun Xiong Rai Win Shin Nang Song Dawa Class. Wan Sing Nian Song Senior Win King White. Kinasanfon Pythagoras Khazun TikTok of lawyer of TikTok. Zin Xian San Win Fan Sing Zong Zhong Shong Ra King White. Zhang Sing Fun, Zhang Sing Fun Pythagoras. Ning Xiong, Ning Xiong, Ning Xiong, Ning Xiong Baba Mohbad. Ning Xiong Baba Mohbad. Ning Xiong. Any of them insulting Baba Mohbad. Ning Xiong Baba Mohbad. Ning Xiong. Ning Xiang Fun King White. Ning Xiang Fun Zawa Class. Ning Xiang Fun Lawyer of TikTok. Xianzong, Xianzong Baba Mohbad. Xianzong Baba Mohbad. Any of them, Xianzong Baba Mohbad. Ning Xiang Fun King White, Ning Xiang Fun Dawa Class, Ning Xiang Fun Pythagoras. Okay? All right. Let us continue with the audio. You don't money, money, you are kids.
Ó sọ pé ọlọ́mọ yẹn ó sọ pé ní. So ó wá fẹ́ prove ọlọ́mọ yẹn.
When I'm telling you, you guys are kids. Ọmọdé ló ń ṣe, you are kid. You don't know nothing. You are ọmọdé, ọmọ not kid. Yeah. And one kingdom of Otowoto. You take my picture. Ìwọ náà Pythagoras ẹnu ẹnu jábàjábà ó dẹ̀ wá ń bẹ̀ ẹ́. Wọ́n dẹ̀ ń fi babaláwo ṣépè babaláwo ó lè sọ̀rọ̀ ó lè kọ́ṣọ̀ wọn. Ìwọ náà ó jókòó láàrin wọn. Ó jókòó. Ah, wàá ṣorí ibú ni. Papariano ẹ lọ gbé babaláwo wá, babaláwo ti pray, mo ti ní kàtá. Ẹ ti jẹ́ kí n lọ ní kàtá, mo ti ní kàtá. Mo ti ní kàtá, because problem. Scientifically, ma treat kàtá yẹn. I will treat that kàtá. Ma treat kàtá yẹn, kàtá yẹn máa lọ. But 7 days mo fún láti apologize. 4 days countdown. Yálà ìyá yẹn máa gbúrò ẹ̀.
Ṣó yé yín? Ẹ wo nǹkan tó sọ mí báyìí. Ó ní, "To everyone who believe in me and contributed into this woman's account, ẹ ṣé, mo dúpẹ́." Ẹ máa gbọ́ o. At least this is a proof that I did not lie to the general public.
A máa dó ìyá yín.
Ṣé ń gbọ́? Ṣe é pé fẹ́ prove point ni? Ṣe é pé ọlọ́mọ yẹn sọ pé olè ní, pé 99% owó tó ń dá fòun ló ná? Tèmi náà dẹ̀ gbà, mo agree, because ó ti jalè jalè lórí íńtánẹ́ẹ̀tì. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Kí ló dé tó fẹ́ fìyà Mohbad prove point tó wá ní kó lọ ṣe fídíò ẹ̀? Kí ló dé tó fẹ́ fìyà Mohbad prove point? Òun náà dẹ̀ ti sọ, ó ní at least this is to prove to people that I did not lie to the general public, just because wọ́n kà sí ẹ̀ pé ó náwó jẹ. So kí ni mo fẹ́ fàyọ? Ẹ jọ̀ọ́, ẹ bá mi disregard gbogbo nǹkan tó ń sọ yẹn. Ṣé ń gbọ́ mi? Irọ́ ni, olè ni wọ́n, wọ́n fẹ́ fi jalè ni. Ṣé ń gbọ́? Audio kan jáde, mi mọ̀ bí ẹ gbọ́ audio yẹn. Tí ẹ bá tí gbọ́ audio yẹn, màá play audio yẹn fún yín sí. Audio bàbá Mohbad tí olórí burúkú wèrè tó máa kún àtíkè pink tó bá sọ pé òun kun àtíkè, wèrè tó ń sunkún tó sọ pé òun rẹ́rìn day and night, morning and evening.
In English. So, Mohbad mother was seen recently on a video going around in the market in a very, very dirty, she's very, very dirty, and they couldn't even take care of her with Adura. It was a planned video to come and show that somebody was contributing money on behalf of the mother of Mohbad, saying they want her to start business, right? Just look at that kind of a business, to go and be peddling drugs, all right? So we don't know what is inside that place that the mother went to carry, whether it's drugs, we don't know. So first of all, we don't know where she's taking it to. Whether we may want to take it to the US, we don't know. But so it was said that this woman went there. It was a planned work. Somebody recorded them just to deceive the public, to say that the money you've been contributing, it was for this woman to go to the shop, to go and buy goods and fill her shop.
All right, but the video did not go, unfortunately. After the breaking news that you guys, thank you so much, you guys. You guys can watch the video of Mama Mohbad going. It's on Mama Sister page. Okay, you'll see that breaking news. Thank you guys for your contribution into my account for Mama Mohbad to start up a business. The video you guys saw, she already started with a business. She went to buy goods and service to start with her business, her new brown business, her new brownish business. So then Mama Sister now called Mama Mohbad. Mama Mohbad, Mama Mohbad. Mama say hello. And then she said, Mama Mohbad, yes, I mean, I was telling the people here about you starting your business. The video, you saw the video circulate. Mama Mohbad said yes. And I was shocked. I saw people videoing me. Me and Adura went to buy something in the market. And maybe I should play that video. Should I play the video of Mama Sita? I'll play later after this one. Okay, where you see them. One zone, one zone, wang, one zone, wang. Okay. Sorry, I think we're in China. Sorry, guys. This Chinese is taking over me. Winfang, Winfang. So now, God, too much language. Don't I look like Jackie Chan like this? If my face is like this, do you think King White mother will be scared or Dawa class mother? You want me to speak German? Ein ich Berlin. Ein ich Berlin. Okay? Okay. Ein ich Frankfurt. So now, in this beautiful video that was technically analyzed in a scientific way, no, no, no. Those of them swearing at my picture, I don't have issue with them. They can swear at me, but they should not swear at Baba Mohbad. Okay? No, no, no. They cannot swear at me too. Me, I'm a big fish. I will not let that happen. I will deal with them. So those of you here, I'm telling you, forget about these people here. Mo ti ṣí ṣọ́ọ̀bù mi. Èmi tí ń upgrade, mo ti ń lọ ní eléyìí headquarter. Ṣọ́ọ̀bù mi lélẹ́yìí. Branch, I get branch. Ẹ̀yin tí ẹ mọ̀, mo wà live on two TikTok accounts. I'm live here, mo dẹ̀ wà live. Àwọn èèyàn, people are here and people are here. Àwọn èèyàn kó mi jẹ badly. Ìyá King White, ṣé dey here? Baba Dawa class, ṣé ìyálà ìyá kú bàbá iṣẹ́ ń gbọ́ mi? Mo ti ṣí ṣọ́ọ̀bù mi. You see shop here. Hello. Somebody say hi from here. Hi. Yes, very quiet here. Mo like ṣọ́ọ̀bù yìí, ṣọ́ọ̀bù eléyìí dá.